Ẹ̀yin ẹlẹ́bọ, nípa òfin tí ń darí ayé àti tí ń darí Nàìjíríà, ẹrù bẹ́ẹ̀ lè perfect, ẹ lè perfect láìláì láyéláyé yín, ẹ lè darí wa ká sóríire. Ẹ máa yànyàn jẹ ni. Ohun tí Christian àti ẹlẹ́bọ tí yóò máa bí tọ́ ẹ pé àwọn náà bá lòfin tá a lò ó ní ìyànjẹ, àìdùn déédéé, ìdàrú, ìjàmbá, corruption, insecurity. Sẹ́ẹ̀mọ́ tó dé, sẹ́ẹ̀mọ́ tó dé, wọn ò mọ Ọlọ́run.
Oríyọmí Hamzat, Koko Zaria, MC Olúọmọ, Mustapha Sego, Sunday Igboho, Ìbà Ganiyu Adams, gbogbo àwọn tí mo dárúkọ yìí nílẹ̀ Yorùbá, they are better than Muhammad, 100%. They are doing well, they are doing better than Muhammad. Who is Muhammad? Olówó orí ọkọ Àìsà, ó fẹ́ Àìsà lọ́mọ ọdún 6, ó bá sùn lọ́mọ ọdún 9. Ṣé èèyàn nìyẹn? Ó fẹ́ irọ́ ìyá rẹ̀ níyàwó. Ṣé èèyàn nìyẹn? Ó bá òkú sùn Fatima ìyá Ali. Muhammadu digunjalè, ó jí pátá pupa, wọn dójú tì. Ṣé èèyàn nù ni? Àwa ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin àáfàá lẹ́nìí tẹ́ jáde síta, ẹ wá fún wa ní dáadáa márùn, good example nípa ìtàn ìgbésí ayé Muhammadu. Nínú ìwé yín la ti ń béèrè, Quran, Hadith, Tefsir. Gbogbo ẹ̀yin Islamic scholar nílẹ̀ Yorùbá, we challenge you all. Good example nípa ìtàn ìgbésí ayé Muhammadu. Kí ni nǹkan dáadáa tí Muhammadu gbélé ayé ṣe? Going to 3 years now tá a ti ń béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ yín, kò sí àfọ àwọn tó lè defend ẹ̀, àfi kẹ́ wá ṣépè, àfi kẹ́ wá sọ̀rọ̀ burúkú. Ẹ gbé Muhammadu lápá ìyáká láti ilẹ̀ Sàwúdí, ẹ gbé wálẹ̀ Yorùbá, ẹ gbé lórí àwọn ọba wa, ẹ gbé lórí àwọn irúmọlẹ̀ wa, ẹ gbé wọn lérí àwọn ẹni orísàdá wa, ẹ yẹ̀yẹ́ gbogbo àwọn baba ńlá baba wa, ẹ yẹ̀yẹ́ àwọn ìyá wa nítorí Muhammadu. Buhari ọmọ Musa, fẹnujáwáyà, ológo àná, aláyé bàjẹ́, oníkóbókòbó lẹ́nu. Muhammadu tó ń torí ẹ̀ pé àwọn bàbá wa lórúkọ tí wọ́n jẹ́, òun torí ẹ̀ ó fi ń balẹ̀ Yorùbá lórúkọ jẹ́. Buhari ọmọ Musa, we challenge you, wá fún wa ní good example dáadáa márùn tí Muhammadu gbélé ayé ṣe. Buhari ọmọ Musa, kò ní bí kéèyàn sọ̀rọ̀ bí ẹni tí wọn ò jó lẹ́nu ńgbà kékeré rẹ̀, kò ní bí kéèyàn sọ̀rọ̀ burúkú bó ṣe wùyàn. Now, evidence, wèrè la fi ń wo wèrè. Evidence làwa gbé dání báyìí. Ẹ̀yin náà gbé evidence yín wá nínú ìwé yín, ẹ wá sọ dáadáa tí Muhammadu gbélé ayé ẹ̀ ṣe. Ẹ wá sọ good example nípa ìtàn ìgbésí ayé Muhammadu fún wa. Àwọn sọ 100 fún yín nípa àwọn ìwà burúkú tí Muhammadu gbélé ayé wù. Aisha tẹ́ mọ́ sọ, ìyálà ìyá yín Aisha, Muhammadu fẹ́ ní ọmọ ọdún 6, ó bá sùn ní ọmọ ọdún 9. Arábìnrin kan náà ń bẹ, ìgbà tí ìyá Muhammadu kú, arábìnrin yìí pẹ̀lú àwọn tó ṣe ìtọ́jú Muhammadu náà àdúgbò wọn pa arábìnrin yẹn ní Fatima ìyá Ali. Ìgbà tárábìnrin yìí kú, níbi tí wọ́n sin arábìnrin yìí sí, Muhammadu bọ́ sọ lára obìnrin yìí, ó dẹ̀ bá a sùn. Muhammadu ó ní ìlú kan tó ń pè ní, ó ní agbègbè kan tó ń pè ní Kaiba nílùú Saudi. Arábìnrin kan ń bẹ lágbègbè yẹn nígbà ayé Muhammadu. Muhammadu pa ìyá arábìnrin yìí, ọ̀pọ̀ ọkọ ẹ̀, ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀, ọ̀pá gbogbo ẹbí, ọ̀sọ́mọ yìí dọ́mọ òrukàn. Muhammadu tún bá obìnrin yìí sùn lálẹ́ ẹjọ́ yẹn. Ẹ wá fà wá ní dáadáa tó gbélé ayé ṣe. Àwọn aburú Muhammadu làwa ń kà fún yín yẹn. Ẹ̀yin ẹ wá sọ dáadáa tó ṣe. Gbogbo ogun 86 àbí 68 tí wọ́n ní Muhammadu jà, ẹ wá fún wa níbi tí wọ́n bá ti lọ attack Muhammadu pé à Muhammadu apọ́lé ni oníjọ lọ. Gbogbo ogun tí wọ́n ní Muhammadu jà, ìdigunjalè ni, láì Sani ní láì ṣe sínú Rambo. Ẹ̀yin àfa, ẹ̀yin sheik, ẹ̀yin doctor, ẹ wá fún wa ní good example nípa ìtàn ìgbésí ayé Muhammadu nínú ìwé yín. A challenge gbogbo yín. Àwọn tí mo dárúkọ yẹn, gbogbo wọn ìgbésí ayé wọn dájú ìgbésí ayé Muhammadu lọ. Wọ́n ní láárí ju Muhammadu lọ. Gbogbo ohun téèyàn fi ń jù yẹn lọ láyé yìí, wọ́n fi ju Muhammadu lọ. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa sílẹ̀ Yorùbá. Wọ́n pọ̀ tí mi lè dárúkọ wọn tán, bí àwọn ọba tí mo dárúkọ yẹn, ẹ máa jẹ yẹn lọ́nà. Muhammadu, dáadáa tó gbélé ayé ṣe, ẹ wá sọ fún wa. Good example nípa ìgbésí ayé Muhammadu, ẹ wá sọ fún wa. Torí ẹ gbé Muhammadu lápá ìyá káwá láti Saudi, ẹ lọ dájú everything lọ, ẹ lọ dájà àwọn bàbá wa lọ, ó dájà àwọn ìyá wa lọ, ó dájà àwọn ọba wa lọ, ó dájà àwọn ẹni orísàdá. Àwọn òbí wa, wọ́n fún wa ní, wọ́n create oúnjẹ kalẹ̀ fún wa. Wọ́n gbogbo ohun tí òbí tó yẹ kó fi kalẹ̀ fọ́mọ làwọn òbí wa fi kalẹ̀ fún wa. Wọ́n fún wa lóògùn ìwòsàn, wọ́n fún wa bá ṣe lè pọ́n ọmọdé lé, bá ṣe lè pọ́n àgbàlagbà lé. Ẹgbẹ́ Mọ̀mọ́dù wa lápá ìyáká, ẹ ló wúlò ju àwọn bàbá wa lọ. Àwa ń béèrè lọ́wọ́ yín, good example nípa ìgbésí ayé Mọ̀mọ́dù. Ẹ̀yin àfa, ẹ wá sọ fún wa dáadáa tí Mọ̀mọ́dù gbélé ayé ṣe. Ẹ wá sọ fún wa nínú ìwé yín láti nídìí ẹ̀.
Quran, hadith, tefsir, ẹ wá fún wa dáadáa tí Muhammadu gbé. Báyẹ̀ nìkan inú rún Muhammadu kẹ́ kasúrà kan sínú rẹ ni, bí inú rún ti lọ nìyẹn. Ẹ fún wa nínú hadith àbínú Quran. Bọ́yẹ̀ nìkan ojú ọmọ pọn, Muhammadu kẹ́ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ọkà ayà kan fún arábìnrin yẹn dẹ̀ lóyún after one month. Ẹ wá fún wa. Bọ́yẹ̀ nìkan ti fẹ́ kú lọ́sípítù, Muhammadu kẹ́ káyà kan sí létí ni, ara rẹ̀ balẹ̀. Ẹ wá fún wa. Bóyá nìkan arìnrìn àjò ni, ó wá dé àdúgbò àwọn Muhammadu, kò mọbi tó fẹ́ sùn, Muhammadu wá gbà sílé pé kó sùn bó bá ṣe wù. Ẹ wá fún wa. Ìkọ́ tó ń pè ní dáadáa, gbogbo wa la mọ̀. Kò ń ṣe bí kẹfẹ́ ìfẹ́ sọ pé ẹ nǹkan dáadáa tí Muhammadu gbélé ayé ṣe, ó mú irun kíkí wá, ó mú àwẹ̀ gbígbà wá. We are talking about good things, good things. Irun kíkí wọ́n ti ń kí kán tó bí Muhammadu lọ́mọ. Àwẹ̀ gbígbà wọ́n ti ń gbà kán tó bí Muhammadu lọ́mọ. Kò sì Muhammadu ló mú wá. So ẹ wá fún wa ní good thing about Muhammad life. Kò ń ṣe bí kẹ̀kẹ́ máa sọ̀rọ̀ lórí ahọ́n, kẹ́ mọ sọ̀rọ̀ tí ò dá sílẹ̀ Yorùbá, kẹ̀dẹ̀ máa jẹ lọ. Lọ́wọ́ yìí, ẹ̀yin àfàlẹ́ Yorùbá, ojú títì, ìbànújẹ́ ló yẹ kó máa jẹ́ fún yín. Muhammadu tẹ́ ń torí rẹ̀ balẹ̀ Yorùbá jẹ́, tẹ́ ń torí rẹ̀ bà gbogbo ilẹ̀ adúláwọ̀ jẹ́, àwa ń béèrè lọ́wọ́ yín lẹ́nìí pé wá sọ dáadáa tí Muhammadu gbélé ayé ṣe. Ẹ̀ wá ń ṣépè, ẹ̀ ń sọ̀rọ̀ burúkú lẹ́nu. Àwọn ò ní ṣépè fún yín o. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí etí ikú gbọ́ lọ́jọ́ kẹ́ni àná tètè rẹ̀ fi di ẹ̀ mọ̀ gbọ́ lẹ́nu wa. Gbogbo àwọn àfáà yìí, wọ́n ti fẹ́ ya wèrè sí online. Ẹ̀já tó gbọ́ ohun tẹ́lẹ̀ yìí náà sọ.
Àwọn ẹlẹ́bọ ti pọ̀ lórí nẹ́ẹ̀tì tó ń sọ̀rọ̀ àfa, wọ́n sì kéwú jù wọ́n tó pera ẹ̀ láfa lọ. Wọ́n sì dúró lórí táwọn ọmọ ṣe nákúdù fún Alukur'an àti Islam àtànẹ́bíwá Muhammad. Wọ́n ń takò nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo dákọ̀ yìí. Ẹni tó bá ní ẹ̀mí ẹ̀sìn lára, ìṣẹ̀lẹ̀ ẹ̀kọ́ máa sọ yìí pé alamani wa alama kullu hayyin su'alu nasi aina li muslimuna. Islamu ara ń gbàta àbáwọn tí ó já lẹ́nu wọn, àwọn tí wọ́n ní àmọ́ sàdí níyà ni àwọn tọ́rọ ẹ̀sìn kan ní ìtara ẹ̀sìn. Kò sí nǹkan tá a fi ń ṣe mọ̀lúdì nítorí àgbéga ẹ̀sìn ni, nítorí káyé lè rí ọ̀ṣọ́ Ìsìláàmù ni. Tó ẹ má wàá jẹ́ àfojú tẹ́ńbẹ́lú àwọn tí wọ́n ń bú ẹ̀sìn yìí o. Wọ́n pọ̀ lórí nẹ́ẹ̀tì o. Àwọn tó níbo ni Kùránì ṣe jẹ́ tó ń ti àìmọ̀ kára wọn. Tẹ́ bá ń pekéwú, ẹnu wọn dùn bí Lárúbáwá jẹnu tiẹ̀ lọ. Wọ́n mọ bàlágà, gbogbo òfin tí kéwú ní ni wọ́n mọ̀. Wọ́n àmọ́ ẹlọ́wọ́ dìde láti mọ sá Kùránì, wọ́n sì sá Islam, kódà wọ́n tún fẹ́ sá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí ò ní wọ́n ń dùn wá lápẹ̀gbẹ̀ yẹn àfáàsì. Ẹ má wòran o, èyí tí ó yẹ ká gbájúmọ́ nìyẹn.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.